Ẹ káalẹ́, ẹ kú déédé ìwòyí ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Àríbá ti ṣe àrọ́nà gbígbà, àṣeyè báyìí òun lalákàn ṣe tiẹ̀, àṣeyè la máa ṣe. Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki mú gbogbo àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. Ẹ̀ní ní ọjọ́ 12 oṣù keje ọdún 2026. Ètò wa ta fẹ́ ṣe lálẹ́ yìí, ó lọ sí ọ̀dọ̀ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani Adams, tí wọ́n ti di Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá lógo ọ̀fẹ́. Lórí fídíò tí mo ṣe kinní screenshot ẹ̀ tẹ́ ń wò yìí, òun la fẹ́ sọ̀rọ̀ sí. Sunday Igboho kì í ṣẹni ẹ̀tẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má bu ẹnu àtẹ́ lu ọmọ Adéyẹmọ. Ẹ má bu ẹnu àtẹ́ lu nǹkan tó ń ṣe, torí nǹkan tó ń ṣe ó ń tẹ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire lọ́rùn, ó ń tẹ́ àwọn ọmọ Yorùbá, ó ń tẹ́ wọn lọ́rùn. Nǹkan tí mò ń sọ ti yé, ó ń tẹ́ wọn lọ́rùn, ó ń ṣe ojúṣe ẹ̀. Nínú ètò yẹn, ọ̀rọ̀ fídíò tí wọ́n sọ yìí, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò lè máa gbé kámẹ́rà kó máa gbé kiri. Àwọn iléeṣẹ́ ológun gan lo drone, wọ́n lo kámẹ́rà. Gbogbo bí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn, ẹ rí àwọn fídíò yẹn pé wọ́n release ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Kí Májàsọ́lá tó ṣe fídíò gbogbo kan tó pé àwọn lo drone nínú kinní, wọ́n ti parí iṣẹ́ tó máa ṣe tán bẹ́ẹ̀. Ayé ìsìn ó yàtọ̀ sáyé àtijọ́. Nígbà tẹ́yìn jàjà tiyín tẹ́ náà ń ṣe activist sí yín, ayé ojú dúdú ni. Bẹ́ẹ̀ ni ayé ẹ̀ ń jẹ́ activist náà, àìmọye àwọn èèyàn tẹ́ ń fìyà ń jẹ, tẹ́ ń ká tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n káta sọ́wọn èèyàn lóbò ní Mile 12, tó fi gbé embargo léyín. Wọ́n máa hùwàkiwà, wọ́n máa gbàyàwó níyàwó. Nǹkan tẹ́ fi bẹgbẹ́ yín jẹ́ nìyẹn. Ẹni tọ́lọ́run bá ti gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Sunday Igboho kọ́ ló yan ara ẹ̀, Elédùmarè ló yàn án. Àwọn èèyàn dẹ̀ ṣe, wọ́n dẹ̀ gbárùkù tì ní. Drone tí ọmọ Adéyẹmọ lò, tí Sunday Igboho lò, ó pẹ̀lú iṣẹ́ àṣeyọrí bí wọ́n ṣe rí àwọn ọmọ yẹn gbà. Àwọn ọmọ yín bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń bú èébú, wọ́n ń ṣọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kankan. Bí kò ń ṣe wípé ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire, òun ni kẹ́ jẹ́ ká wá. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀. Ẹ já fọ̀tẹ̀ sílẹ̀. Àṣeyọrí tiyín tẹ́ bá ṣe, ẹ post ẹ̀, kò séléyìí tó kàn wá ńbẹ̀. Nǹkan tọ́mọ Adéyẹmọ bá ṣe, tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ gbẹ́nu yín dákẹ́. Ẹ̀yin máa ṣe fídíò ọ̀tẹ̀. Wọ́n lọ gba èèyàn lẹ̀ ní Niger State mọ́ Kwara State. Àwọn ọmọ yín sọ pé ẹ ṣe lọ́ san ransom fún wọn lẹ́yìn tó san 30 million fún wọn ní wọ́n ní pé wọ́n lọ gbà wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́. Kí la fẹ́ rí gbà nínú gbogbo ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín, content creator ní gbogbo wọn. Ẹ bá wọn sọ̀rọ̀. Ọ̀tẹ̀ kọ́ la nídìí ilẹ̀ Yorùbá yìí. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó tó yẹ kí ẹ̀yin náà kẹ́ gbégbèsè akin láti ṣe àwọn nǹkan yẹn ní ọ̀nà tó lẹ́tọ̀ọ́. Ẹ̀yin náà súnmọ́ àwọn iléeṣẹ́ agbófinró, ọ̀nà wo la lè fi ràn yín lọ́wọ́? Ṣèbí àwọn ọmọ yín wà tẹ́ pọ́n bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ní agbègbè wọn. Kí ló dé tẹ́ àwọn náà lè kóra wọn jọ pé okay, a fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́ fún ìlú bàbá lórí àwọn tó jí gbé? Káwa náà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọọṣẹ́ ọmọ ológun Láti lè gba àwọn ọmọ tó jí kó yìí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bí olóyè Májàsọ́lá, wọ́n sọ pé àwọn lè dá ṣe pẹ̀lú àtìlẹ́yìn iléeṣẹ́ àwọn ọmọ ológun DSS, àwọn Navy gan wọ́n kópa tí wọ́n ń bẹ̀, Air Force wọ́n kópa tí wọ́n ń bẹ̀, àwọn ẹgbẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ kan àwọn náà kópa tí wọ́n ń bẹ̀. Ẹ̀yin náà kópa tí yín. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Ayé ìgbà tẹ́yìn jagun kínní kò tíì sí fóònù, social media ò tíì sí ńgbà yẹn, kò tíì sí social media ńgbà yẹn. Drone ó pẹ̀lú technology tí gbogbo àgbáyé ń lò, àwọn agbésùnmọ̀mí gan ń lo drone. Abe Káyọ̀dé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun. Àwọn agbésùnmọ̀mí àwọn gan ń lo drone. Kánáyè gbà wọ́n ni àwọn gan ti ra fighter jet. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀. Àwọn ọmọ yín èmi wà, wọ́n máa ṣe kárí mi. Èmi á wọ súùtù á lọ jókòó síwájú ọba kan lè fọ́gá iṣẹ́ tó gbẹ pèsè a máa jẹ akọ́gòmọ́jú. Wọ́n á bọ́ sórí online, àwọn ìyá tí ó yẹ pé wọ́n ti dàgbà tí wọn ò lọ́pọlọ mọ́, wọ́n máa gbọ́mọ lọ́mọ ṣépè. Ẹ̀yin náà wá ẹ ní ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí kínní. Nígbà tí ẹ kúrò nílé yín nísìn, ẹ jókòó sí ilé yín tẹ́ ẹ̀ dá sí, ṣọ́lọ́run padà ṣiṣẹ́. Orí èèyàn yapa, orí Ọlọ́run ni kò sí. Wọ́n jí àwọn èèyàn gbé. Ọkàn Adé Adétúnjì, ẹ káàbọ̀ sórí ètò. Nígbà tí ẹ dá sí, Ọlọ́run ṣọlọ́run kọ́ àwọn ọmọ yẹn yọ. Ká náà ọmọ yẹn gbé síbẹ̀ báwọn ọmọ Chibok, ẹ máa fìjọba ṣe yẹ̀yẹ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba kò sí lẹ́yìn alábòsí. Tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ sí èèyàn kan, ẹ jẹ́ ká gbárùkù tì í. Bàbá kan ló fẹ́ gbé ransom lọ ní fáwọn kidnapper ní Kwara State tí wọ́n jí gbé. Ẹ̀dẹ̀ tíjọ wà rí, bóyá torí ẹ̀dẹ̀ jọ wà mọ́, ẹni kò ń ṣara yín. Tó yẹ kẹ́ gbégbé iṣẹ́ ṣe bọ́ ọmọ Yorùbá ní ṣe bí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jà Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. Wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ yín o, wọ́n ṣọmọ ẹgbẹ́ yín. Ṣe ló yẹ kẹ́ gbégbèsè lórí ẹ̀? Bí wọ́n ṣe máa rí bàbá yẹn gbà. Ẹ gbégbèsè, ẹ̀ ń ṣe fídíò ẹ, wọn sí lára yín mọ́ o, wọ́n ti dalẹ̀ ní o, kíní kan kíní kan. Bí èèyàn bá tẹ̀ dalẹ̀, bí èèyàn bá tẹ̀ dalẹ̀, ẹ̀yin ẹ hùwà wípé ẹ̀yin náà ní pẹ̀lú ọ̀dàlẹ̀. Ẹ̀yin náà ẹ gbégbèsè bọ́yìí máa fi àwọn bàbá yẹn lẹ̀. Ẹ káàbọ̀ Mr. Jimoh. Ẹ̀yin náà ẹ gbégbèsè bàbá tí wọ́n mú yẹn nípínlẹ̀ Kwara yẹn. Ẹ gbégbèsè bí bàbá yẹn gan bó ṣe máa jáde. Ẹ gbégbèsè bí bàbá yẹn bó ṣe máa jáde. Ẹ gbégbèsè bí bàbá yẹn bó ṣe máa jáde nínú báwo ni fẹ́ sọ, nínú ọ̀dọ̀ àwọn ajínigbé tó wà. Ká lè mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ní Quadri Àtàndá. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sórí ètò. Ká lè mọ̀ wípé jagunjagun ilẹ̀ Yorùbá ní lóòótọ́. Àwọn tí wọ́n pè yín, a lè dá wọn lẹ́bi nítorí wípé wọ́n rí i pé ẹ tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Torí ẹ tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí oyè tí wọ́n fi yín sí ilẹ̀ Yorùbá lọ́ ṣe ń pariwo yín pé kẹ́ gbà wọ́n. Tẹ́ bá wá lè gbà wọ́n, ẹ máa wo tiyín. Èwo wá ní kẹ́ tó wá máa kọ́ àwọn èèyàn bọ́ta, kẹ́ máa dìtẹ̀ ẹni tó ń ṣiṣẹ́, kẹ́ máa bẹ́nu àtẹ́ lu ẹni tó ń ṣiṣẹ́. Kò dáa. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀. Ẹ.
Ẹ jẹ́ á fọ̀tẹ̀ sílẹ̀ ká lè ní ìlọsíwájú nílẹ̀ káàárọ̀ oòjíire. Oníbàárà, ẹ káàbọ̀ sórí ètò. Nítorí wípé gbogbo àwọn nǹkan tá à ń ṣe, gbogbo nǹkan tó ní kálukú bá ṣe, á dọ̀rọ̀ ẹ̀tàn, á dọ̀rọ̀ ẹ̀tàn o. Sunday Igboho ò gbowó fẹ́yàn kan pẹ́ láti máa bú èèyàn kan. Torí ẹ̀, ẹni tí Ọlọ́run bá gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Ẹ sọ pé torí political thug ní Sunday Igboho ẹ̀ kínní kan nígbà ayé Jonathan, bọ́wọ̀ boys ń ṣe bá gbogbo Èkó jẹ́, tó ba gbogbo billboard àwọn Tinubu jẹ́, ẹ̀yin ti gbàgbé. Nítorí iṣẹ́ pipeline tó gbé fún yín, àwọn ọmọ yẹn á máa ní wọ́n á máa ṣe fídíò kiri, wọ́n á ní ẹ ṣẹ́ táwọn ṣe àwọn èèyàn kan fẹ́ máa jẹ́. Ṣé Sunday Igboho ní pé kẹ́ má bọ́ sínú igbó kẹ́ lọ máa ṣiṣẹ́ yẹn ni? Iṣẹ́ yín wo contract wọn lọ́ ti gbé fún Igboho tó gbowó fún, tó bá tẹ̀ gbowó fún pẹ̀lú pò fira ẹ̀ lẹ́, ó ná owó ara ẹ̀ lórí ìtàn àwọn ọmọ tí wọ́n jí gbé lóríire. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí ẹni tó bá gbani nígbà ìṣòro, òun la mọ̀ pé ó nífẹ̀ẹ́ wa. Nígbà tó nídìí ẹ̀ dá wọn lóhùn, igbá ọ̀tẹ̀ òun lẹ̀ ń gbé. Àtúrí ìyá dídìnrín kan, ó máa sọ̀rọ̀ ẹ̀ Sunday Igboho yẹn kò lóògùn, irọ́ ló ń pa. Ọmọ Fúlàní kan ní kó wá bá àwọn, ṣó yẹ kó rọ̀rọ̀ yẹn kó jáde lẹ́nu yín? Ẹ̀dẹ̀ ní ẹ nífẹ̀ẹ́ ìran yín. Èrò ọkàn yín wípé kí Fúlàní kó rẹ́yìn Sunday Igboho ọmọ Adéyẹmọ. Èrò yín kẹ́ ò ní ṣẹ. Èrò yín ò ní ṣẹ. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn náà, wọ́n kọ́ wọn lọ́rọ̀ tó máa sọ ni, èmi kò mọ̀ nǹkan tó máa sọ kàn sọ ni. Kí kò sí ọ̀kan tó jáde lórúkọ èrò ẹkùn tó bú yín. Èébú yín kò dà kankan. Àdúpẹ́ ọlọ́pẹ́ Ọlọ́run bá jẹ́ káwọn ọmọ yẹn dé láyọ̀ àtàláfíà. Ọlọ́run dẹ̀ dé ìgbìyànjú wa ládé. Okay, tá bá tẹ̀ sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wípé ìjọba ò gbéṣẹ́ ogun fún wọn. Kí ló dé gbogbo àwọn tí wọ́n pa ní Eruku tó pa ní Kwara kọ̀ọ̀kan, ṣé kò ní sí ọmọ ẹgbẹ́ OPC nílùú yẹn? Bí kò tẹ ọmọ ẹgbẹ́ OPC mi máa wà náà tó kú, bí wọ́n tẹ̀ wá síbẹ̀. Kẹtẹ̀ tẹ ọkọ̀ létí, kẹ dé ìlú yẹn, kẹ lọ kí wọn, kẹ bá wọn kẹ́dùn. Kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ̀ sọ pé Aláàfin Ọ̀yọ́ tó fi yín joyè kò láṣẹ lórí yín nìyẹn, kò kájú ẹ̀. Nígbà tá Aláàfin tó ṣígun fún yín, tẹ ní Aláàfin ò lè ṣígun àfi kí ìjọba ṣígun. Bàtà Aláàfin ti ṣígun fún yín, ẹ̀yin náà súnmọ́ wọn ìjọba láti jọ ṣiṣẹ́ ẹ̀ náà ni. Ìlú Ògbómọ̀ṣọ́, ẹ visit wọn, ẹ ránṣẹ́ ìbánikẹ́dùn sí wọn nígbà tó jí wọn kó. Contract tẹ́ ṣàfẹ́ gbé fẹ́yìn tẹ́ máa gbowó ńbẹ̀ òun lẹ wà after. Ẹ lọ sáwọn ìlú yẹn, kẹ́ tẹ̀ lọ káwọn ẹbí wọn, kẹ́ bá wọn kẹ́dùn, kẹ́ mójútó gbogbo agbègbè ibẹ̀, kẹ́ tẹ̀ débẹ̀, kẹ́ wò nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ ṣe yẹn. Gbogbo ìlú tí wọ́n gbà ní Kwara, ẹ débẹ̀ kẹ́ tẹ̀ kí wọn, kẹ́ tẹ̀ ṣàbẹ̀wò. Bóyá tó bá tẹ̀ gbọ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ̀ ti wá o, ó tẹ̀ yọjú sí bíbẹ̀ wá ṣàbẹ̀wò sọ́rọ̀ ará ìlú, ẹ̀rù á bá àwọn ará bí yẹn, wọ́n lè dákẹ́, wọ́n lè sinmi gbogbo ìwàkiwà tó ń wù. Ẹ̀ ń gbégbá ọ̀tẹ̀. Kò síbi tí ọ̀tẹ̀ tó fẹ́ gbé wa dé nílẹ̀ káàárọ̀ oòjíire lẹ́yìn kó kó bá wa. Ọ̀tẹ̀ ó máa ń kó báyàn ni. Ẹni tọ́lọ́run bá ti gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Tá a bá gbà fún, Ọlọ́run á ti bẹ̀rẹ̀ náà máa gbára náà lọ sókè. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí máa jẹ́ èèyàn kan bọ́. Kò ṣe nǹkan tó dáa rárá, kò ṣe ìwà tó dáa, kò ṣe ìwà tó bójú mu.